A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀madẹ̀. Ààrẹ Bọ́lá Tinubu tún ti pa àṣẹ tuntun fún àwọn ọ̀gá ẹ̀ṣọ́ agbófinró bí ó ti rọ̀ wọ́n kí wọ́n tètè mú àṣẹ ààrẹ múlẹ̀ lórí àti mú kí àlàáfíà jọba ní ìpínlẹ̀ Benue pẹ̀lú ìṣekúpa mìíràn tí ó tún wáyé. Láti fèsì sí ìkọlù tí ó ṣẹ̀ṣẹ̀ wáyé tí ó sọ ọ̀pọ̀lọpọ̀ di olóògbé ní Ààrẹ Tinubu fi pàṣẹ fún iléeṣẹ́ agbófinró níbi tí a ti rí ọlọ́pàá àti ológun kí wọ́n tètè ṣe ìkórajọ àwọn òṣìṣẹ́ wọn láti dúró wámúwámú. Tinubu ní ìṣekúpani Wanton ìpínlẹ̀ Benue yìí jẹ́ ìbànújẹ́ ńlá, a kò gbọdọ̀ jẹ́ kí èyí tẹ̀síwájú, ó tó gẹ́ẹ́, gẹ́gẹ́ bí ààrẹ ṣe sọ nínú àtẹ̀jáde tí amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ Báyọ̀ Ọ̀nànúgà yọ̀ǹda lánàá. Bákan náà ni ààrẹ ké sí gómìnà ìpínlẹ̀ Benue Hyacinth Alia kí ó dìde fíyà láti wá ọ̀nà àti parí ìjà láàárín àwọn ẹgbẹ́ tínú ń bí, kí ó gbé ìgbésẹ̀ ìlàjà nípasẹ̀ ìjíròrò láàárín àwọn ẹgbẹ́ tínú ń bí ní ìpínlẹ̀ kí èyí sì mú àlàáfíà jọba ní ìpínlẹ̀ fún ọjọ́ pípẹ́. Ààrẹ ṣe àpèjúwe ìkọlù gbogbo ìgbà láàárín ará ìlú, àgbẹ̀ àti darandaran ní ìwà ọ̀dájú tí kò lè mú ìlọsíwájú wáyé bí ó ti ṣe ìkìlọ̀ wípé ìdàgbàsókè kan ò lè wáyé láàárín agbègbè tí ìtàjẹ̀sílẹ̀ ti wọ́pọ̀. Ó ní ó wáá rọ àwọn adarí olóṣèlú àti adarí ìlú ní ìpínlẹ̀ Benue kí wọ́n tètè gbé ìgbésẹ̀ kí wọ́n sì ṣọ́ra fún ọ̀rọ̀ tí ó lè túbọ̀ fa idà yọ lápò. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Ọba ìlú Ifẹ̀ Tuntun ní ìjọba ìbílẹ̀ Gúúsù Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọba Taofeek Ọ̀ṣunmákindé Ọbáwúrè ti Ifẹ̀ Tuntun ti fi ìwé ẹ̀dùn ọkàn ránṣẹ́ sí ọ̀gá ọlọ́pàá yányán Káyọ̀dé Ẹgbẹ́tókun lórí fàákájàá gbogbo ìgbà tí ó ń jẹyọ látara ìjà ilẹ̀ láàárín ìlú rẹ̀ àti ìlú ní agbègbè ní ìjọba ìbílẹ̀ Ìwọ̀-oòrùn Ìjẹ̀bú, ìpínlẹ̀ Ògùn. Ọba tí ó sọ̀rọ̀ láti ìlú Àkúrẹ́, ìpínlẹ̀ Oǹdó lánàá ọjọ́ Ìsinmi rọ Ẹgbẹ́tókun kí ó ṣe ìwádìí kí ó sì fi ọwọ́ ṣìkún òfin mú àwọn tí wọ́n wà nídìí fàákájàá wọ̀nyí tó ń jẹyọ láàárín Ifẹ̀ South àti Ìjẹ̀bú West lórí 30 máìlì ilẹ̀ tí wọ́n pè ní Ifẹ̀ Tuntun. Ọ̀ṣunmákindé ṣe ìrántí ọdún 2001 nígbà ìṣèjọba Ààrẹ Olúṣẹ́gun Ọbásanjọ́, rògbòdìyàn kan bẹ́ sílẹ̀ láàárín àwọn tí ó tẹ̀dó sí Ifẹ̀ Tuntun àti ìlú Ìjẹ̀bú tí ó mú ìjọba àpapọ̀ dá sí i, ṣùgbọ́n ọ́fíìsì Surveyor General of the Federation pín ẹnu ibodè tí ó wá fún ìlú méjèèjì láyè àti gbé ní ìrẹ́pọ̀ títí dòní. Ọba Ọ̀ṣunmákindé ṣe ẹ̀sùn wípé àwọn ọ̀gálọ́gàá lẹ́nu iṣẹ́ ìjọba kan ń lérí àti ba ìlú jẹ́ bí ó ti fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn jàǹdùkú tí wọ́n dìhámọ́ra ogun kan ti ń gbàjọba ìlú tí àwọn agbófinró náà ń dúnkookò mọ́ àwọn ará ìlú. Ó ní Ifẹ̀ Tuntun ti ní ìrírí ìṣèjọba ológun àti ti ará ìlú láìsí rògbòdìyàn kankan tàbí fàákájàá láàárín ìlú, ṣùgbọ́n ọdún 2016 ni wọ́n kojú ìkọlù fún ìgbà àkọ́kọ́ tí Forest Guard láti Ministry of Natural Resources darí wọn gbéṣẹ́ fún àwọn jàǹdùkú tí wọ́n dáná sun ilé, ba ohun ìní tí ó wọ bílíọ̀nù 2 jẹ́ láàárín ìlú. Ọ̀pọ̀ ìkọlù ni wọ́n ṣe tí afurasí gbòógì àárín wọn ò fara hàn, gbẹ̀yìngbẹ́yín wọ́n yanjú ọ̀rọ̀ lẹ́yìn ilé-ẹjọ́ pẹ̀lú bí Ọọ̀ni Ilé-Ifẹ̀ ìgbà náà ṣe dá sí i àti ìṣèjọba Gómìnà Rauf Arẹ́gbẹ́ṣọlá. Ọ̀pọ̀ ènìyàn ni wọ́n fi ọwọ́ ṣìkún òfin mú ní ìgbà náà, ṣùgbọ́n àìpẹ́ yìí ni àwọn jàǹdùkú kan tún bẹ̀rẹ̀ sí da àwọn olùgbé láàmú, pàápàá jùlọ àwọn tí ó wà ní ojúnà ìjọba àpapọ̀ tí ó so ìjọba ìbílẹ̀ Ifẹ̀ South pọ̀ mọ́ Ìjẹ̀bú West. Àwọn jàǹdùkú wọ̀nyí lọ́ èrò ojúnà lọ́wọ́ gbà bí wọ́n ti ní àwọn ń ṣiṣẹ́ fún ìjọba ìpínlẹ̀. Ìdí nìyí tí ọba fi ń rọ ọ̀gá ọlọ́pàá yányán pẹ̀lú ìwé ẹ̀dùn ọkàn tí ó ṣe àgbékalẹ̀ sí iléeṣẹ́ ọlọ́pàá, ìjọba ìpínlẹ̀ àti àpapọ̀ láti gbà wọ́n kalẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí.
Pẹ̀lú wípé ó ṣì ku ọdún 2 kí ìdìbò ọdún 2027 wọlé dé, ẹ̀sùn lórí ìgbésẹ̀ àti yọ ẹsẹ̀ igbákejì ààrẹ Kashim Shettima lẹ́kù láti má díje papọ̀ pẹ̀lú Ààrẹ Bọ́lá Tinubu ti ń mú ìpínyà wá láàárín ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC). Níbi ìpàdé tí ó wáyé lánàá ní APC ẹkùn àríwá ìlà-oòrùn ìpínlẹ̀ Gombe pẹ̀lú àwọn tí ọ̀rọ̀ kàn ni ó parí pẹ̀lú fàákájàá bí àwọn alátìlẹ́yìn igbákejì ààrẹ ṣe ṣe ìkọlù sí igbákejì alága ẹkùn Mustapha Salihu. Fídíò kan gba orí ẹ̀rọ ayélujára tí ó ṣe àfihàn ọmọ ẹgbẹ́ kan tínú ń bí bí ó ti ń gbá àga mọ́ Salihu bí oníyẹn ṣe ń gbìyànjú àti sá mọ́ wọn lọ́wọ́. Bákan náà ni aṣojú ẹgbẹ́ kan náà ju garawa oníke lù ú. Ìpàdé tí ó wáyé ní International Conference Centre ni wọ́n kọ́kọ́ ṣe àgbékalẹ̀ láti fi ṣe ìkórajọ àtìlẹ́yìn fún sáà kejì Tinubu kí ó tó yọrí sí fàákájàá lẹ́yìn tí àwọn tí ó ṣe gbòógì láàárín ẹgbẹ́ kan ṣe kọ̀ àti mọ rírìi Shettima gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn tí wọ́n gbà lérò fún ìdìbò ọdún 2027. Rògbòdìyàn bẹ́ sílẹ̀ ní kété tí Salihu parí ọ̀rọ̀ọ rẹ̀ láì dárúkọ Shettima gẹ́gẹ́ bí olùdíje papọ̀ (running mate) pẹ̀lú Tinubu. Salihu ní kò sí ìdí láti má ṣe àtìlẹ́yìn fún ẹgbẹ́ pẹ̀lú gbogbo ìyànsípò ńlá àti ojúṣe tí ìṣèjọba yìí fún wọn. Gbogbo akitiyan igbákejì alága ẹkùn àríwá Alhaji Bukar dá lórí láti pẹ̀tù sí àwọn aṣojú yìí ni ó já sí pàbó. Aṣojú kan láti Borno fi ìbínú sọ̀rọ̀ wípé ó jẹ́ àbùkù ńlá láti má dárúkọ èèyàn wọn, igbákejì ààrẹ nínú gbogbo ọ̀rọ̀ọ rẹ̀ tí wọ́n sọ. Ó ní wọ́n mọ̀ọ́mọ̀ ṣe èyí láti yọ Shettima sílẹ̀, àwọn kò sì ní gbà, gbogbo ohun tí ó bá gbà ni àwọn máa fún un. Kí rògbòdìyàn yìí tó bẹ́ sílẹ̀ ní àwọn gómìnà láti ìpínlẹ̀ mẹ́ta tí APC ń darí ní ẹkùn àríwá ìlà-oòrùn, Mai Mala Buni láti Yobe, Babagana Zulum láti Borno àti olùgbàlejò Muhammadu Yahaya láti Gombe. Gbogbo wọn ni wọ́n bu ọwọ́ lu Tinubu àti Shettima fún ìdìbò ọdún 2027 nínú àgbékalẹ̀ ọ̀rọ̀ tí wọ́n sọ lọ́tọ̀ọ̀tọ̀. Bákan náà ni wọ́n ṣe àkíyèsí wípé alága APC Abdullahi Ganduje náà dọ́gbọ́n má sọ ọ̀rọ̀ lọ ọ̀dọ̀ Shettima níbi ìparí ọ̀rọ̀ọ rẹ̀ bí àwọn aṣojú ṣe ń pariwo "Kò sí Shettima, kò sí APC" ní ẹkùn àríwá ìlà-oòrùn. Àwọn mìíràn tiẹ̀ ń lérí àti ṣí lọ ọ̀dọ̀ igbákejì ààrẹ ìjẹta Atiku Abubakar láti ẹgbẹ́ òṣèlú PDP bí ẹgbẹ́ bá tẹ̀síwájú àti yọ Shettima níbi ìdíje. Àgbà ẹgbẹ́ kan láti ìpínlẹ̀ Adamawa sọ gbangba fún akọ̀ròyìn wípé òun á darí àwọn èèyàn tòun lọ dìbò fún Àtíkù. Láàárín ìdàrúdàpọ̀ yìí ni àwọn gómìnà, mínísítà, sẹ́nétọ̀, aṣòfin àti àwọn ọmọ ẹgbẹ́ yòókù fi fi ibi ìpàdé sílẹ̀. Ní ìta gbọ̀ngán ìpàdé ni àwọn ọlọ́pàá ti yin tajútajú tear gas láti fi tú àwọn tí wọ́n kóra jọ síta láàárín rògbòdìyàn tó ń lọ lọ́wọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ọ̀pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè tí wọ́n wà lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ ti ń pè fún ìkéde ìlú ò fararọ (state of emergency) ní ìpínlẹ̀ Benue lẹ́yìn ẹ̀sùn ìṣekúpa tí ó wáyé láàárín ọjọ́ 2 láti ọ̀dọ̀ àwọn Fúlàní darandaran níbi tí ènìyàn tó lé nígba ti di olóògbé. Àwọn mìíràn ń fi dídákẹ́ lórí ìṣekúpa yìí wé ti gómìnà ìpínlẹ̀ Rivers Siminalayi Fubara tí wọ́n jáwé gbélé ẹ̀ fún lẹ́yìn ìkéde ìlú ò fararọ nínú oṣù kẹta. Wọ́n ní ọwọ́ líle tí wọ́n fi mú ìpínlẹ̀ Rivers yìí ti pọ̀ jù pẹ̀lú wípé ẹ̀mí kankan ò ṣòfò. Ìwádìí ṣe àfihàn wípé kò dín ní ènìyàn 45 45 ni wọ́n ṣekú pa ní ìjọba ìbílẹ̀ Guma ìpínlẹ̀ Benue, ṣùgbọ́n tí àwọn olùgbé ní iye ènìyàn tí ó kú kò lè dín ní 200 nítorí lára wọn la ti rí agbófinró àti odidi ìdílé tí wọ́n dáná sun lóòyẹ̀. Ẹnìkan tí ó pe ara rẹ̀ ní @OneCreekNation kọ wípé pẹ̀lú ènìyàn tí ó lé nígba tí ó di olóògbé ní Benue, ìjọba kò kéde ìlú ò fararọ ṣùgbọ́n èdè-àìyedè kékeré tí ó wáyé láàárín ọmọdékùnrin kan àti ọ̀gáa rẹ̀ ní PH mú kí wọ́n kéde ìlú ò fararọ. Ṣé orílẹ̀-èdè ni èyí bí? Àwọn mìíràn ní ìgbésẹ̀ ìjọba ṣe àfihàn wípé ìjọba mú òṣèlú lọ́kùn-ún-kúndùn ju ẹ̀mí ará ìlú lọ.
Nínú àtẹ̀jáde àná ni Ààrẹ Bọ́lá Tinubu ti fi ẹ̀hónúu rẹ̀ hàn lórí ìṣekúpa bí ó ti rọ Gómìnà Hyacinth Alia kí ó wá bí yóò ti mú ìrẹ́pọ̀ wá fún gbogbo àwọn tí ọ̀rọ̀ kàn kí òpin lè dé bá fàákájàá. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ìlúmọ̀ọ́ká adẹ́rìnínpòṣónú Ali Baba ti fi ẹ̀hónúu rẹ̀ hàn lórí ohun tí ó ṣe àpèjúwe rẹ̀ ní àìmọṣẹ́ tó (lack of professionalism) láàárín àwọn akẹgbẹ́ẹ rẹ̀. Níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò lórí ètò Outside the Box podcast ni aláwàdà yìí ti ṣe ìrántí ìríríi rẹ̀ kan níbi tí adẹ́rìnínpòṣónú tí ó rán láti lọ ṣe agbátẹrù ètò láàárín àwọn alákọ̀wé ti lọ dá yẹ̀yẹ́ ìyàwó alága tí wọ́n lọ bá ṣe ayẹyẹ sílẹ̀ nítorí aya rẹ̀ tó lómi lára. Ali Baba ní ìran àwọn adẹ́rìnínpòṣónú mẹ́ta kan wà lórílẹ̀-èdè tí òun kò nífẹ̀ẹ́ sí, wọn ò bìkítà, kò sí ẹni tí wọn kò lè kàn lábùkù, bí wọ́n bá sì dá wọn lẹ́kun wọn kò ní gbọ́, bí ènìyàn bá gbọ́ ìròyìn nípa àṣemáṣe wọn níbi tí wọ́n rán wọn lọ tí ó sì gbìyànjú àti bá wọn wí, wọn kò ní gbà. Ali Baba ní òun gba ẹ̀sùn lórí ọ̀kan nínúu wọn ní ọjọ́ kan, bí ó ti ní aláwàdà yìí sọ wípé bí ìdíje bá bẹ́ sílẹ̀ báyìí tí wọ́n ní kí olúkálùkù gbé ìyàwóo rẹ̀ sáré, kí ló fẹ́ ṣẹlẹ̀, ni Ali Baba fèsì wípé ìkọjá àyè ni èyí jẹ́. Nígbà tí ó gbìyànjú àti bá onítọ̀hún wí ni oníyẹn bá ní inú ń bí Ali Baba nítorí ìràwọ̀ òun ń tàn ju tirẹ̀ lọ. Bí ó tilẹ̀ jẹ́ wípé Ali Baba kò dárúkọ ẹnikẹ́ni, Ali Baba tẹnu mọ́ ìdí láti ní òdiwọ̀n nídìí iṣẹ́ adẹ́rìnínpòṣónú bí ó ti rọ àwọn akẹgbẹ́ẹ rẹ̀ kí wọ́n mọ̀ńbà ara wọn lójú agbo láàárín àwọn alákọ̀wé. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ìrọ̀lẹ́ fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.